Ẹ̀yin èèyàn, ẹ wo ìkan nínú àwọn ọmọ ológun, ẹni tí wọ́n ní ó lead àwọn tó fẹ́ gbàjọba lọ́wọ́ ààrẹ Tinubu. Ó mà ti sú ìjọba, ó ti sú àwọn ọmọ ológun, ó ti gbé wọn lọ ilé ẹjọ́ o. Ó ní láti September 25 ni wọ́n ti arrest o, wọ́n tẹ̀ tọ́n lójúmọ́lẹ̀ pé wọ́n kàn detain síbẹ̀. Ọjọ́ wo sì mo sì ń sọ̀rọ̀ wípé wọ́n ti gbé court martial tí ó try ìdíwọ̀n àwọn èèyàn yìí kalẹ̀, ṣùgbọ́n òun náà ní òun ò dúró dè yẹn mọ́ o, pé wọ́n ti tẹ ẹ̀tọ́ lójúmọ́lẹ̀. Ẹ̀yin èèyàn, sọ́kàn tẹ̀ yẹ kó lọ ilé ẹjọ́ àbí ò yẹ kó mọ́ lọ? Ìyẹn ìkan. Ẹ wo àwọn ọmọ ológun Nàìjíríà, wọ́n mọ̀ ń ṣe dáadáa. Serious, to be candid, inú mi ń dùn because ṣé wá rí ṣíṣe dáadáa wọn yìí, kì í wá ṣe ìpínlẹ̀ kan àbílùú kan ni wọ́n ti ń ṣe. Wọ́n ń rọ́wọ́ mú báyìí kí wọ́n sì mọ́ rọ́wọ́ mú lọ. Tẹ́ ẹ̀ bá gbàgbé, lọ́sẹ̀ tó kọjá nìròyìn kan jáde pé àwọn ọmọ ológun wa wọ́n ṣe àwọn ẹranko, àwọn afẹ̀míṣòfò yìí bọ́sẹ̀ ṣe sojú tí wọ́n pa 24. Abu Umaru tó jẹ́ commander ńlá, olórí, very popular, ó wà lára àwọn, òun ló fi jẹ́ 25 tí wọ́n pa. Now, agbègbè yẹn lónìí, àwọn ọmọ ológun tún wọ́n fi bẹ́ẹ̀ lẹ̀ o, wọ́n tún bẹ̀rẹ̀ clearance, wọ́n tún yí gbogbo bẹ̀ ká. Kódà wọ́n tún rí àwọn nǹkan kan bí nǹkan bí ìbọn, nǹkan nǹkan lóríṣiríṣi, wọ́n tún rí i kó. Ẹ̀yin ẹ tún wo fọ́nrán tó ń lọ yìí, ẹ wo fọ́nrán tó ń lọ yìí. Ara àwọn àṣeyọrí tí àwọn ọmọ ológun tí wọ́n ń ṣe rèé. Bẹ́ẹ̀ ni, ara àwọn àṣeyọrí tí wọ́n ń ṣe rèé. Now, èyí tó wá fẹ́ jẹ́ bíi tí ó gbẹ̀yìn ibẹ̀, ó ní ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Kogi lánàá, níbi tí àwọn bandit tí wọ́n ti lọ sí ilé ibi tí wọ́n ti ń tọ́jú àwọn ọmọ aláìní ọmọ aláìní bàbá, orphanage home. Wọ́n lọ síbẹ̀, wọ́n jí èèyàn 25 kó. Ṣùgbọ́n níbi mo ti ń sọ̀rọ̀ yìí, ìròyìn jáde táwọn ọmọ ológun sọ pé àwọn ti rescue 15, ṣùgbọ́n ẹni tó jẹ́ proprietor ilé ìtọ́jú àwọn ọmọ aláìní bàbá, ọmọ aláìní ìyá ẹ̀, òun sọ onírọ́ ni o. Tá a la fẹ́ gbà bọ̀ báyìí? Ó láwọn 15 tí wọ́n sọ pé àwọn ọmọ ológun ló rescue wọn, ó ní wọ́n escape ni o. Ṣùgbọ́n ẹ jẹ́ ń sáré gbé ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ń sáré gbé yín débẹ̀ kí n ṣàlàyé àwọn nǹkan tí ó tún tẹ̀ wá lọ́wọ́ gẹ́gẹ́ bí ìlérí tá a ṣe pé a mọ̀ try láti mọ̀ update ẹ̀yin èèyàn wa lóòrèkóòrè. Ṣùgbọ́n ẹ jẹ́ á bẹ̀rẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀yin èèyàn wa. Ẹ má gbàgbé láti bá wa share ẹ̀, ẹ jẹ́ kó bọ́ sí gbòòrò ayé dáadáa. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ pẹ̀lú ẹni tó lead àwọn ọmọ ológun tí wọ́n fẹ́ gbàjọba, ẹ̀ tó náà ti gbé ìjọba, ó gbé wọn lọ ilé ẹjọ́ o. Kódà ìgbà tèmi náà rí ròyìn ọ̀hún, mo tún wò pé nílùú wa yìí náà. Ẹ̀yin èèyàn, ẹ wo headline yìí o: "Alleged coup plot, detained army colonel sues FG." Ó ga o. Now, ẹ jẹ́ sáré ká àwọn nǹkan kan fẹ́ yin èèyàn wa kẹ́ ẹ má rò pé bí àròsọ ni mò ń rò. Tẹ́ ẹ bá gbàgbé, wọ́n ti bẹ̀rẹ̀ court martial lórí àwọn èèyàn yìí o, kó tó di pé náà tó lọ sí court wípé wọ́n tẹ̀tọ́ lójúmọ́lẹ̀, wọ́n detain láti last year September. Ṣùgbọ́n ẹ mọ̀ gbọ́ o: "A serving officer of Nigeria Army, Colonel Mohammed Alhassan Mahaji, has dragged the federal government before the Federal High Court of Nigeria, Abuja, over what he described as his prolonged and unlawful detention since September 2025." Ẹ má bínú o, pẹ̀lú condition tí Mahaji wà yìí àti irú situation tó wà, ẹ gbọ́, ṣó yẹ kó lọ sí court wípé òun tó fẹ́ sue ìjọba wípé wọ́n detain o? Èmi kàn ń béèrè ni. Ẹ mọ̀ pé tí nǹkan ò bá yé èèyàn ń gbà mí, bí èèyàn bá béèrè kò sẹ́sẹ̀ nú ẹ̀. Ẹ gbọ́, ṣó yẹ kó sue ìjọba àbí àwọn ló advice ẹ̀ wípé ó gbọ́dọ̀ gbé wọn lọ ilé ẹjọ́? Now, ẹ wá jẹ́ kí n máa tẹ̀síwájú o. In an originating motion filed under the Fundamental Human Rights Enforcement Procedure Rules 2009, the applicant is seeking his immediate release from custody and 500 million in damages for alleged violation of his fundamental human right.
The suit filed against the Attorney General of the
Ẹ ǹlẹ́ o, inú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ẹ̀yọ́nú, ìparẹ́ ẹ̀yọ́nú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Federation, the Chief of Army Staff, the Nigeria Army and the Chief of Defense Intelligence, challenged the legality of his continued detention without trial. Ma'aji, through his counsel led by Olalekan Ojo SAN, said that his incarceration for over 6 months without being charged before a competent court amounts to a breach of his constitutional right to personal liberty and human dignity. Ẹ wà ga o. Màájì, tẹ́ ẹ̀ bá gbàgbé, kódà nílé ẹjọ́ lónìí, àwọn civilian tí wọ́n ń jẹ́jọ́, wọ́n kó wọn wá lé ẹjọ́ lónìí. Tẹ́ bá tún rí security bó ṣe ga tó, fọ́nrán yẹn lè rọra ń wò lẹ́gbẹ̀ẹ́ yìí. Ṣùgbọ́n Justice Abdulmalik ó sọ lónìí, kódà wọ́n ní nílé ẹjọ́ lónìí, wọn ò gba àwọn akọ̀ròyìn láàyè kí wọ́n dúró nílé ẹjọ́. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ̀yìn, wọ́n padà agree wípé ẹjọ́ àwọn èèyàn tí ó jẹ́ civilian tí wọ́n fẹ̀sùn kàn pé wọ́n lẹ̀dí àpò pọ̀ márùn tó fẹ́ gbàjọba yìí, wọ́n ní kíákíá wọ́n fẹ́ fast track yẹ, wípé wọn kì í ṣẹjọ́ tí wọ́n fẹ́ jẹ́ kó pẹ́. Now 29, wọ́n sá dá ọjọ́ yẹn mẹ́rin léraléra pé ni wọ́n máa fi gbọ́ case yẹn. Adájọ́ dẹ̀ sọ, ìyẹn Abdulmalik, wé wọ́n gbé ọ̀rọ̀ bail condition náà wá, wọ́n gbé ọ̀rọ̀ bail wọn náà wá. Adájọ́ ní ẹ̀sìn gbọ́rọ̀ bail tì kóun tó lè kàn tí ẹ sọ̀rọ̀ bail, àwọn kọ́kọ́ gbọ́ ẹjọ́ yìí ná. Tí wọ́n bá wá gbọ́ tán, ẹ̀hẹ́n, lọ̀rọ̀ bail wà ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀. Ṣùgbọ́n Màájì náà ń sìn, ẹ mọ̀ pé wọ́n fẹ́ court martial àwọn ni. According to ìròyìn tó jáde lọ́sẹ̀ tó kọjá, they are 35 tí wọ́n jẹ́ àwọn serving military officers tí wọ́n arrest. Tẹ́ ẹ̀ bá gbàgbé, lọ́sẹ̀ tó kọjá, mo sọ fún yín pé luxurious bus ni wọ́n fi kó wọn wá, tí wọ́n dẹ̀ launched committee yẹn tó máa ṣe kíni, tó máa ṣègbẹ́jọ́ wọn, tó jẹ́ àwọn ọmọ ológun. Now òun náà ti wá gbé wọn lọ ilé ẹjọ́ báyìí wípé wọ́n tẹ̀tọ́n lójúmọ́lẹ̀, wọ́n detain for over 6 months without trial. Ẹ̀yin èèyàn, sọ̀rọ̀ yìí ò ní lẹ́yìn, kí ló máa jábàá jáde? Mo sì rántí ọ̀rọ̀ tí defence minister sọ wípé ẹni tó bá fẹ́ dìtẹ̀ gbàjọba, tó bá jẹ lọ gúùdù, ṣùgbọ́n táṣìírí ẹ̀ bá tú, tọ́wọ́ bá tẹ̀ àwọn tí wọ́n ṣe irú iṣẹ́ yẹn, wọ́n mọ consequences ẹ̀, pé ìjọba ó tọ́jú ọmọ, yóò tọ́jú ìyàwó, yóò tọ́jú gbogbo ohun tí wọ́n bá ní. Ibo lọ̀rọ̀ yìí fẹ́ yọrí sí, ẹ̀yin èèyàn? Bó ló ṣe rí lọ́dọ̀ tìyín? Comment yín, ẹ̀ máa fi sí ibẹ̀ o. Màájì ó gbéjọba, ó gbé wọn lọ ilé ẹjọ́ o. Ìyẹn ìkan. Now ìmíì tó tún wá wà ńbẹ̀ ni wípé now ẹ̀yin ẹ̀ tún wò, àwọn ọmọ ológun Nàìjíríà, wọ́n ń ṣe dáadáa o. They are really doing a good job now. Ẹ̀yin ẹ wo fọ́nrán yìí tó rọra ń lọ lẹ́gbẹ̀ẹ́ yìí. Ikọ̀ àwọn ọmọ ológun kan ni wọ́n lọ ṣiṣẹ́ yìí. According to the news tá a rí, wọ́n ní àwọn aráàlú kan ló fún àwọn ọmọ ológun ní intelligence wípé àwọn ará bíi wọ́n ń bẹ ń bì. Bó ṣe di pé àwọn ọmọ ológun bí wọ́n ṣe lọ kó tí wọ́n lọ bá wọn níbi tí wọ́n wà nìyẹn. Ẹ wo adúrú nǹkan tí wọ́n gbà lọ́wọ́ wọn lẹ́yìn ìgbà tí wọ́n fọ̀pọ̀lọpọ̀ àwọn ẹranko tí wọ́n fẹ̀mí wọn ṣòfò tán. Yes, ara àwọn nǹkan tí wọ́n gbà nìyẹn. Ṣùgbọ́n tẹ́ ẹ̀ bá gbàgbé, lọ́sẹ̀ tó kọjá náà, àwọn ọmọ ológun pa àwọn ọmọ ẹgbẹ́ ISWAP 25 nípakúpa, including Abu Umar tó jẹ́ olórí wọn, because nínú àwọn ISWAP tá à ń sọ yìí, Abu Umar ó jẹ́ kan gbòógì inú wọn.
Òun náà fẹ̀mí ẹ̀, ẹ̀mí ẹ̀ náà ṣòfò lọ́sẹ̀ tó kọjá. Area bí tí wọ́n ti wá lọ ṣiṣẹ́ yẹn lọ́sẹ̀ tó kọjá, tí wọ́n ti dojúkọ àwọn ẹranko yìí, tí wọ́n fi ráàyè kó nǹkan sí wọn lára, àwọn ọmọ ológun tún padà lọ́bẹ̀. Wọ́n láwọn ò tí ì lè fi gbogbo àgbègbè yẹn, àwọn ò lè fi lọ́rùn lẹ̀. Wọ́n tún clear gbogbo bẹ̀ yẹn lẹ́nìí, dépò ìtútù jẹ́ pé wọ́n tún rí àwọn nǹkan ìjà olóró, àwọn ìbọn, bóyá níbi tí ọwọ́ ti ti àwọn ará bíi ni wọ́n ti ṣe kíni, ni wọ́n ti fìbọn lẹ̀. Agbègbè tí wọ́n ti pa wọ́n lọ́sẹ̀ tó kọjá ní Kukereta. Ṣé ẹ gbàgbé Kukereta? Eléyìí túmọ̀ sí pé àwọn ológun wọ́n sì ń ṣe kíni, wọ́n ń ṣe dáadáa. Ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ nípínlẹ̀ Kogi lánàá, níbi tó ti di pé àwọn bandit wọ́n lọ yabo ilé àwọn ọmọ aláìlóbìí kan, tí wọ́n dẹ̀ jí àwọn ọmọ bíi 25. Nìròyìn gbé pé wọ́n jí lọ. Kódà ìjọba ìpínlẹ̀ Kogi náà, wọ́n confirm ìròyìn yẹn pé wọ́n jí àwọn èèyàn gbé lọ. Ṣùgbọ́n lónìí yìí, ìròyìn ayọ̀ ọbẹ̀ ni wípé wọ́n ní wọ́n ti rescue àwọn èèyàn 15 nínú àwọn ọmọ yẹn. Wọ́n ti rí 15 rescue nù wọn. Ṣùgbọ́n ibi tí ọ̀rọ̀ yìí ti wá ń dàbí pé ó rí bákan bákan tí ò fẹ́ yé èèyàn, ó ní wípé ìròyìn gbé pé àwọn ọmọ ológun ti rescue àwọn 15, ṣùgbọ́n ẹni tó jẹ́ principal proprietor iléèwé yẹn, ìyẹn jáde, ó ní rọ́ o, ẹ máa gbọ́ o, "Kidnapping, our student escaped, not rescue, Kogi principal." Now, èwo aláṣàfẹ́ gbàgbọ́ bọ́? Ìròyìn ayọ̀ bẹ́ẹ̀ ṣáà ní wípé wọ́n ti rá àwọn 15 nù 25, wọ́n sì kú 10 o. Ẹ máa gbọ́ o. The principal and proprietor of Daru Kitab Islamic Training Center, Mohammed Tajudeen, has clarified that the police did not rescue his students as reported, but they escaped on their own. Bandits had reportedly abducted 25 students of the school and orphanage on Sunday, while the Kogi State Police Command claimed to have rescued 17 of the victims. The Kogi State government, in a statement on Monday, confirmed the attack, describing it as unfortunate and stating that the school was unregistered in the state. Sorry jàre, mo ní àwọn ọmọ ológun, kì í sí àwọn ọmọ ológun, àwọn ọlọ́pàá. Wọ́n ní wọ́n rescue wọn, ṣùgbọ́n iléèwé báyìí ti sọ pé wọn ò rescue wọn o, pé wọ́n sá wọnú igbó, àwọn ni wọ́n lọ fira wọn pamọ́. Ṣùgbọ́n àwọn tó sáàkù lédè kan, kí wọ́n bá wa wá wọn jáde, kí wọ́n ṣe kíni, kí wọ́n wá wọn jáde. Àwọn ọmọ ológun wọ́n ń gbìyànjú. Bí wọ́n ṣe ń gbìyànjú ní east ni wọ́n ń gbìyànjú ní north. Ṣùgbọ́n àdúrà mi fún wọn ni pé Ọlọ́run máa fún wọn ṣe. Eléyìí mo ní kí n sáré fi tú ẹ̀yin èèyàn wa létí bí àtúnṣe ń rí tó tún tẹ̀ wá lọ́wọ́. Ẹ̀ báwọn tuntun mi bá tún ṣe tẹ̀ wá lọ́wọ́ láìpẹ́ láì jìnnà, ẹ kúkú ti mọ̀ wá, á tún gbìyànjú ká tún mọ̀ fi tú ẹ̀yin èèyàn wa létí. Ẹ ṣeun tẹ̀ ń wò wá.